Nimesikia sauti ya kale. Mgeni huyu si mtu wa kawaida. Ni mzao wa damu ya kihistoria iliyofutwa.
Bas, tupo hatarini.
Ikiwa yule mtoto aliyeuawa yuko hai na akarudi, basi itanibidi niondoke kwa fedheha.
Kumbuke, kuna mgeni aliingia kijijini bila idhini.
Kwa nini yeye? Kwa nini mwataka nikwambie yeye?
Si kumficha adui, nilimsaidia binadamu ambaye moyo wake ulia kwa msaada.
Siishi kwa hilo. Mnachotafuta ni ukweli wa nafsi yangu. Ikiwa ni kosa, liwe juu yangu.
Sikiliza mgeni, hapa upo katika ardhi ya kifalme, na ardhi hii inatambua mizizi yake.
Roho za mababu, hebu niambieni, je, mgeni huyu ni mwangaza wa zamani au ni kivuli cha giza?
Mwasese, umedanganya kwa ajili yangu?
Ndiyo, lakini hatutakuwa salama kwa muda mrefu, maana tayari mwana mfalme amegundua. Si kitambo tunaweza uawa.
Hapana, kakangu hawezi angamia, hana hatia wala makosa.
Nyonyo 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 nyenye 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 nyenye.
Tulia Mwasese, uko kwa mfalme hapo.
Ẹ̀rù jẹjẹ fi mọ́ o, ẹ̀rù jẹjẹ sọ́mọ́nù. Ẹ̀rù jẹjẹ fi mọ́ o, ẹ̀rù jẹjẹ sọ́mọ́nù. Ẹ̀rù jẹjẹ fi mọ́ làkàlàkà o, ẹ̀rù jẹjẹ sọ́mọ́nù bí òkú. Ẹ̀rù jẹjẹ fi mọ́ làkàlàkà o, ẹ̀rù jẹjẹ sọ́mọ́nù. Ẹ̀rù jẹjẹ fi mọ́ o, ẹ̀rù jẹjẹ sọ́mọ́nù. Ẹ̀rù jẹjẹ fi mọ́ o, ẹ̀rù jẹjẹ sọ́mọ́nù. Ẹ̀rù jẹjẹ fi mọ́ làkàlàkà o, ẹ̀rù jẹjẹ sọ́mọ́nù bí òkú. Ẹ̀rù jẹjẹ fi mọ́ làkàlàkà o, ẹ̀rù jẹjẹ sọ́mọ́nù. Iná jù náà lọ o, kì máa í ṣe tàwàdà. Iná jù náà lọ o, kì máa í ṣe tàwàdà. Tẹ́ bá rò pé ẹ lè mú ọba wa o, iná jó yín o. Ẹ̀rù jẹjẹ dé o, kí kẹ̀kẹ́ pa lọ́lọ́ o. Lọ́lọ́.